Alẹ́ tó pẹ́ nìkan ládùn àwọn tá a kú wà láti bí àkóso fóṣù ayé àpé Gàníyà sá mọ̀ ká máa mọ̀ sọ ká dá padà sí bá ṣe wà bó ṣe bá wọn wàhálà ẹni tó jẹ́ mọ́ wàhálà èmi ò fẹ́ ní ti gbogbo ayé máa gbọ́. Wọ́n sọ pé gbogbo ayé Ọlọ́run ọmọ ikọ̀ tí mo gbà lánàá ẹ̀ tó náà ń sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tí wọ́n á di kí ni àwa náà ń tọ́jú ẹnu tí wọ́n náà ń náà ní oríṣiríṣi ìmọ̀ ọmọ ní ọ̀dọ́ wọ́n á di kó lọ́wọ́ àwọn kó lọ́wọ́ yóò bàjẹ́ kí á fi sùúrù àyànjú ẹ̀.
Ọ̀rẹ́ mi ẹ̀
Mo sì ń bọ́ sọ̀rọ̀ lálẹ́ àná náà, mo ní báyìí pé bá ṣe sùúrù ọ̀rọ̀ kàní ọmọ ní báyìí kájọ fọ́ sọ́wọ́ pọ̀ tó tún adébí ní ìsìnkú tó lè máa sọ tó bá jẹ mọ́jà àfa àbọ̀ kí la fẹ́ ṣe nítorí kó máa sọ nìyẹn. Àlàáfíà rẹ ni kó ṣe ìyá àwọn ọmọ ẹ̀ ní kókó.
Ọjà fún yín.
Kí ṣe bí òní nǹkan tí mo fẹ́ gbà lórí ẹ̀sùn mọ́ èmi náà ń ro tọrọ tèmi.
Yes, sir.
Mo fẹ́ fún yín ní instances náà. Ṣe rí dáàdì mi fẹ́ yàwó kan, at least máa fọdún 2 jù lọ. So di táyì tí mi ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, ó ní mental problem. Wọ́n rọ̀ṣẹ̀ lọ sí nígbà tí wọ́n kọ́ gbé lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, àwọn òbí rẹ̀ àti dáàdì wọ́n á sì wá gbé lọ sí Abẹ́òkúta. Èmi ò sí nígbà wọ́n fún un ní treatment, ó dẹ̀ wà okay. At the end of the day, ó padà wálé, but ó láwọn oògùn tó ń lò. Àwọn ọmọ ẹ̀ ní ìṣe, àwọn ọmọ ẹ̀ ti jáde yunifásitì o. Ọmọ ẹ̀ obìnrin kan ó ti kọ́lé fún ọdún ẹ̀ ló wà di ọ̀la báyìí. Ẹ̀ lẹ́nu mọ̀ pé kíní yẹn sí rárá mọ́. Ṣé ẹ ti understand? Ṣé tí èèyàn bá péjú wo aláìsàn, ó máa ń ní àǹfààní inú púpọ̀. Ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, mo gba patient kan torí pé wọ́n ń gbé sínú ilé, wọ́n ń tì mọ́nú ilé, wọ́n jẹ́ kó jáde rárá. Nígbà táwọn ẹ̀sìn lògùn fún kò ju ọ̀sẹ̀ kan lọ, ara ẹ̀ fi wà òkè. Ẹni yẹn sì wà nínú kíní wa pẹ̀lú ọ̀sẹ̀ 3 péré ló dẹ̀ fi máa ṣe kíni ló máa fi lọ́ọ́lé. Ṣé ẹ bẹ́ẹ̀ sì fílẹ̀ tí ẹ jẹ́ kó lọ yẹn ló fa wàhálà àti Gàníyà tó fi di nǹkan tó
Ó sákò dá tọ́jú ẹ̀ ni.
Ṣe ti gẹ̀ẹ́ta nìyẹn?
Ibi tí wọ́n ti ń gbọ́dọ̀ lè sápò.
Ẹ ló ti sákò bẹ́ẹ̀ láàrin ìgbà yẹn tí wọ́n bá wà ní kó tó di rédíò ẹ̀ ti pariwo.
Ah, gbogbo àárín sẹ́lẹ̀ tọ́mọ̀ mi lọ́nà yìí, ẹ̀tọ́ mi lọ́nà ò ló pè mí pé àfa bí mo ṣe ń lọ́gbọ̀n wá yẹn tán bá mú mi wọ́n lè sọ pé mo fẹ́ gbé yẹn ni o.
Sọ wípé tí ó máa wà òkè. Sọ̀rọ̀ mi ti yé yín, Gàníyà máa wà òkè. Bó ṣe wà yí gan, ó ti better débi pé wọ́n lè ní ẹ máa lo oògùn báyìí, fẹ́ máa lo oògùn báyìí, but àwa sì lè mú sùúrù pé kó di bí January ending kó tó torí ẹsẹ̀ yẹn pop ẹ̀ rí pé àwọn mú nǹkan sì wà ń bẹ̀ nígbà tí ò tó ń dúró tó ń pariwo iná mú àbọ̀dọ̀ gbé pop yẹn sí lẹ́sẹ̀ náà. Egbò yẹn jiná o, kò jiná o, ká tiẹ̀ sì gbé sí láti fi control. Nígbà wọn lẹ̀ ti ṣe yẹn, tá a ti ṣe yẹn fún kò pariwo ríro yẹn mọ́, kò kàn tí ì lè fi rìn. Tó bá di on the 8th of December ńlá máa tù, but àwọn bá yín monitor ẹ̀ lẹ́nu mẹ́ta tí yẹn kéde irú ọjà wo ló fẹ́ tà, kí ló ń ṣe tẹ́lẹ̀, kó sọ ó ní òun ń ta àtẹ nǹkan kan.
Ṣé lóòótọ́ ni?
Òṣìṣẹ́ tí ò máa ṣe.
Ṣáà Ṣé bóyá ti ń wálẹ̀?
Iṣẹ́ àtẹ̀kẹ́ lọ́kọ́ lágbé Iṣẹ́ àtẹ lọ́kọ́ lágbé.
Ó sọ Mo ní mọ̀wọ́ tó bá kù mí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó bá gbé bàbá yìí ó mọ̀ pẹ̀lú owó, tó bá rí owó yóò fà ya. Láti bí last 2 weeks mo ń fowó dán wò gba 200 ní àtàmì tí a sọ. Ẹbí ń pa àwọn kìnnìkan kankan, èmi ò lówó lọ, ṣe bó wà lọ́pọ̀ ẹ̀ àbó ti yá, ó dẹ̀ tu á fi rán àwọn nọ́ọ̀sì lóúnjẹ mo ní good sẹ́yìn náà ni mo sọ fún àwọn nọ́ọ̀sì pé brain ẹ̀ ti ojú àwọn àbúrò rẹ̀ ni ló ṣe jáde àbí ó ṣe mọ̀nàmọ́ná gbà tó lọ sí tẹ́lẹ̀ tó sọ fẹ́ nìkan kó fẹ́ lọ tọ́lẹ̀tì, ó kàn dìde ńlẹ̀, ó dẹ̀ lọ tọ́lẹ̀tì.
lọ Fẹ́ lọ tọ́lẹ̀tì àìní.
Nígbà tí wọ́n ó dẹ̀ wà bẹ̀ yẹn, àwọn fẹ́ lọ tọ́lẹ̀tì, ó dẹ̀ lọ sókè. Ṣé ẹ ti understand? Ohun tá a máa ṣe ni pé ẹ̀yin náà àǹfààní yín, ẹ fi sínú àdúrà tó ń bá sọ fún yín pé oògùn tá à ń lò fún Gàníyà inú mára Gàníyà, ẹ mọ̀jà kanra wa jẹ. Tá a bá jókòó di oògùn òfò lásán ni, àdúrà kún. Sọ̀rọ̀ mi ti yé, àdúrà náà lẹ́yìn náà tún tẹ̀pẹ̀lẹ́ mọ́ fún un pé bọ́lọ̀ ibi tọ́lọ̀ ń bá dé yìí, kọ́lọ̀ tó jẹ́ kó better sí i. Gbogbo ìtẹ́jọ́ ń drag rárá kò tiẹ̀ wọ́ ọ̀tẹ̀ rárá, kò wọ́ ọ̀tẹ̀, ẹ jọ.
Now, Afa Sàràfà, kí ló ní fún yín lẹ̀ lórí àkókò láì tó máa kàtórí ẹ̀kú síbì kan. Mi ì bá rọ̀ yín, ẹ kàn wò táwọn ọmọ yẹn yóò nípa àwọn yẹn fún yín, ẹni tí wàhálà lórí wọn lásán lágbàá tó lọ́n fi ń jọ́ lọ. Gbogbo aṣọ wọn bá jẹ náà, ẹni wà kó nípò kú o, torí tẹ̀yìn náà fi kó wọn káàkiri báyìí láti ìgbà yẹn náà kò í sí ìgbẹ́ wọnú ara wọn náà ni. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ síyàwó tí ọkọ ò bá mójútó, ní tí wọ́n sọ ni pé ọkọ ẹ̀ mọ̀ pa ẹ̀. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí ọkọ tíyàwó ò bá dúró sí kó mójútó, ní tí wọ́n sọ ni wípé ìyàwó ṣe kí ni ọmọ ń pa ẹ̀. Ó kọ eré sí ni ó sọ ju wúrà àti fàdákà lọ. Ẹ̀ tó kọ ẹ̀ bá bàjẹ́ gbà pé gbèsè ayé ẹ̀ bàjẹ́ ni o. Kẹ́ni yóò pokùnso kó mo pẹ́sì kọ́ mọ́ Ọlọ́run tiẹ̀ ó sàn o, torí kò lè rà àánú gbà nu ayé mọ́. Tó bá débi lágbáyà mọ̀ ni, tó bá dùn Làkàṣègbè máa ní. Mo bẹ̀ yín, mo rọ̀ yín. Mo ṣe bẹ̀rẹ̀ last week náà nìyẹn. Pásítọ̀, ṣé àǹfààní wà fún wọn láti mọ wá sílé ìwòsàn yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan àbí bẹ́ẹ̀ kọ́, láti wá máa wò ó nǹkan bá sì ní náà kan mọ́ ọmọ dání fún un? Sáǹfààní wà sí?
Àǹfààní wà fún ọmọ wa.
Ẹ̀gbọ́n mi, gbogbo lórí ẹbí. Kódà nọ́mbà àáfàá Sàràfà kan èyí ló nọ́mbà wọn, nọ́mbà tí mo ṣe kí ni òun nílò. Ẹ̀yin ní mo pè, ẹ̀yin náà sì máa pè mí. A lọ sọ́dọ̀ rẹ̀ ìjọba yìí o. Kódà tó bá fẹ́ ṣe dáadáa, tẹ́ kí n bá lẹ̀ láyé ìlèdá wá sí rúbí kí n mọ̀ mọ́ ọmọ ẹ̀ kan dání àbí méjì dání, torí èyí kọ́, torí ọ̀la ni. Ọmọ yìí ó rántí wípé ah, bàbá ìbàbá dáadáa ni.
Gbogbo ibi tí wọ́n ń gbé.
Wọ́n dààmú pọ̀ lórí ìyá wa. Kódà jọ mọ́ lọ ń gbà yẹn ni, kì í ṣe pé mọ́ lọ lẹ́yìn. Ṣé tẹ bá lọ lẹ́yìn tọ́lọ́ ń bá rí ọjọ́ kẹyìn náà rí ọ, èèyàn tí ó rí yín ní làwọn ọmọ yẹn.
Sẹ́ni Ọlọ́run ìjọba jẹ́ Sùlíyá sọ̀rọ̀ ibi tẹ́ ti máa tọ́jú ìyá yín.
Ṣe mọ́ tẹ̀lé wa bẹ́ẹ̀ tẹ̀lé wa lọ.
Ẹ báràkà ọ̀yá sọ̀rọ̀, wọ́n náà sọ̀rọ̀. Ẹ máa tẹ̀lé.
Ẹ máa ń tẹ̀lé yín, máa ẹ máa mú wọn dání torí nǹkan, torí ọ̀la ni. Tí ayé bá sọ pé ẹ̀ tí ẹ̀ ṣe, ọmọ ẹbí sọ pé ẹ wá o, àwọn bàbá yìí ṣe kí ni wọ́n ṣe é, wọ́n gbìyànjú. Ẹ wọ́n wá lóòrèkóòrè nípa rírí yín yẹn, kẹ wá, kẹ jókòó tì, kẹ lè ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10. Kódà ládàá tún ni fún yín gan lọ́dọ̀ Ọlọ́run tó ṣẹ̀dá yín, torí àìmọ̀ tá a máa ń ṣe tá a fi rí àlìjọ náà yẹn wọ̀, torí àjọ náà ti kún. Ẹ mọ́ tara, ẹ mọ́ jà tara wa o, tó ti yé yín o. Àwọn iṣẹ́ kọ̀ọ̀kan wà tó jẹ́ ṣe olóore tá à ní kàkún ẹni wọ́n ó sì pọ̀ mọ́ fẹ́ lòmíì tí èèwà àlìjọ náà ìsìn ọ̀pọ̀lọpọ̀ mìíràn ṣe kí ni yóò fi ilẹ̀ tí wọ́n fi kóná kọ́nà wọ́n jẹ́ wọ́n fi akóná. Ẹ jẹ́ ká sin Ọlọ́run látara Gàníyà. Etí kẹ́ ẹrù sí nìyẹn o, ká sin Ọlọ́run látara Gàníyà. Èyí tẹ́ ẹ jọ́pọ̀ ìgan, ẹ mọ́ rò pé ìyàwó mi ni, ẹ rò wípé ah, mo mẹ́ni rí, yé kí n sin Ọlọ́run látara ẹ̀. Ní táwa ń rò nìyẹn o, ní tí pásítọ̀ náà lò tán ń rò nìyẹn o. Òun ọjọ́ kan tó ń sùn bíbáyìí lásán, ó ní iye tó jẹ́ o. Ìfún kò jẹ́ 200 wọ́n gbà, kọ́ jẹ́ 500 wọ́n gbà fún òun ọjọ́ kan. Ẹ ṣí láti gbà yẹn dì sìn yín, ẹ rí i pé owó ni o, ó yẹ kí àkáǹtì wọn ti máa rí. Ṣùgbọ́n náà ti sọ fún yàn, yóò sọ fún yín. Pásítọ̀ ń sọ lẹ́ẹ̀kan sí i, pẹ̀lú agbára afẹ́fẹ́ tí mo fi ń sọ̀rọ̀, tí mo fi ń jẹun, tọ́lọ́ tó fi sọ mí dá tí mo dà láyé, pẹ̀lú agbára Ọlọ́run, Ọlọ́run ó sọ fún yín, yóò sọ fún ìdílé yín ju bẹ́ẹ̀ ṣe lérò lọ láyé, àti gbogbo àwa tá a ní lọ́kàn láti ṣe dáadáa fún Gàníyà, àtàwa tá a ti ṣe, àtàwa tá a tún ṣe lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ṣe fún kálukú wa pẹ̀lú agbára tọ́lọ́ fi ń jẹ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, àfa Sàràfà, ṣé mo bẹ̀ yín torí Ọlọ́run. Ó kọ́tẹ́ ìgbélé yẹn, ṣé ìwọ lágbára pọ̀, àfa ó lágbára pọ̀. Kò sí tó lè rò sí àfa, kò sí tó lè rò fún ṣéwù tíyàwó ẹ̀ bá rí báyìí. Ó lè sọ pé wọ́n agbára ni, ọ̀fàṣẹ́ kan ni. Ọlọ́run ló sì mọ ẹ̀kọ́ pọ̀ ní kálukú. Èmi ọkàn máa sọ̀rọ̀, á sì máa gbẹ̀ṣẹ̀ látara ọ̀rọ̀ tí ń sọ. Yá pé lórí ogun wèrè kan tí ń bá fà, kò ní mọ̀ pọ̀rọ̀ ọlọ́rọ̀ tó ń dá sí ní fọwọ́ aago òun sẹ́yìn. Ẹ jọ̀ọ́ àfa àwọn obìnrin torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, Ọlọ́run ìmú kó kú mẹ́ba yẹn, ẹ̀mí yóò gùn, ẹ ṣe bàbá fún ìgbọ́n pátápátá ìpínlẹ̀. Ẹ mọ̀ ló ti Yakubu. Yakubu náà ara ń ta òun náà ni ẹ tó já àǹtí òun. Ó sọ gbọ́dọ̀ kan, ó ní àǹtí òun yẹn ló ṣe freedom àgbẹ̀dẹ fún òun. Ó sọ bíbá ẹ̀ yẹn Gàníyà, ó ní kò sí nǹkan tí èfi báyẹn lò láyé. Ó dẹ̀ sọ débi pé kì í ṣáà tí ní pé pàtẹ́yìn náà ni, àbí ó sọ bẹ́ẹ̀? Ó sọ lásìkò bíbá yìí náà. Yakubu sọ, Yakubu sọ, bóyá ṣé o mú nǹkan ni èèmù nǹkan ẹ kò tí mú nǹkan tó wà láàárọ̀ ẹ̀ ni. Ó sọ lásìkò bíbá yìí, ó láwọn méjèèjì náà ṣe freedom fún òun. Ẹ kò sí bí àdẹ tí ìrìn àmọ́ pé máa wá. Ṣùgbọ́n gbà míì ìtara ẹ̀jẹ̀ yẹn ó lè fẹ́ wáyé, and then ọmọdé ni. Ọjọ́ náà tí mi fẹ́ sọ lórí àárín yẹn, ṣé o èyí lè máa parí ọ̀rọ̀ yẹn.
Ẹ adá pẹ́ fún Ọlọ́run. Torí pé kí ni tó jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run ni pé ó tún sí ní ẹ̀ta tó ń padà. Tá a bá rí mọ́, kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe. Ṣùgbọ́n yóò jẹ́ ìbànújẹ́ burúkú láyé àtọ̀run fún ìdílé ọkọ àti ìdílé tó ṣe jáde. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run ti mọ̀ọ́mọ̀ lò nínú títóbi rẹ̀ tó jẹ́ ká rí ọ̀nà bá ṣe ṣe tá a ló fi yá tí ó fi lè sìn àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n èmi mo ṣe àdéhùn fọ́lọ́run torí pé ìgbẹ́kẹ̀lé mi àṣà mi. Mo ṣe àdéhùn fọ́lọ́run tí n bá ti ń bọ̀ látẹ̀kọ̀ ń pè yín Kí n pọkọ rẹ̀ ní ìmọ̀ wọn náà máa fi mọ́ nílé rẹ̀ torí pé èmi ń lọ, èmi ń bọ̀, èmi ń lọ, èmi ń bọ̀, mo ń ṣe wá sí káàkiri ni. Ṣùgbọ́n pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run, ara Gani yóò yá. Tó yẹ pé yóò fún pásítọ̀ ní glory tí ó dẹ̀ fẹ́ yìí náà pé ẹni tí òru ọmọ ẹni ò dáwọ́lé wọ́n ṣàṣeyọrí lórí rẹ̀ láti ìdílé ọkọ. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, bó ti wá wulẹ̀ kó kéré tó ẹni tí ń jẹ́ kékeré nínú ìbànújẹ́, Ọlọ́run ìjọ tó sẹ́ni kọ̀ọ̀kan. Agbára àti àṣẹ Ọlọ́run wọn láàánú láhàá Ọlọ́run
Sọ́nà bí kẹrin. Ẹ ṣe gan, pásítọ̀.
Ẹsìn sáà pásítọ̀.
Ìbílẹ̀ yẹn kẹ́ fèsì déndé ẹranko náà wọ́n ṣàlùkù gbogbo yìí. Ẹ ẹ ẹ fèsì déndé rọ ìmọ̀ kámẹ́rámàn tí wọ́n kò yí wọ́n wà creative rárá.
Bó ṣe lọ yọjú sọmọ rẹ, bó ṣe lọ yọjú sí ọmọ
Ẹ.
Bó ṣe lọ yọjú sọmọ.